Welcome to iSyn TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching.
Open our eyes to what is happening everywhere in the world. We are aware that is what we call intelligence policing. Our ears are to the ground. We know we have groups of people, different kinds of Islamic sects in Nigeria. We have those who pay allegiance to this eastern part of the world as well. So we know if anything happens in the eastern part of the world, the repercussion will come to us. So we are putting all necessary actions. You can see policemen on patrol. And most importantly, we are talking to them to ensure that they do not take laws and orders into their hands. I'm bringing law and order to the table. Like I mentioned earlier, I have made up my mind to ensure that my officers get to know that we are working for the people of the Federal Republic of Nigeria and the citizens of the country are our bosses.
Yes. The committee, 8-man member committee earlier today. Tell us about that committee and what you hope to achieve with it.
Yeah, the committee was set up early this morning to look into the issue of state police from the angle of the Nigerian police. We don't want it to seem as if others are taking decision and we, the most important people concerned, did not do anything. We want to ensure that the best thing is done. State police has come to stay, and then the police should be able to contribute their own part in making it succeed. The police are not afraid. Our jobs are not being taken. It's just an issue of partnership.
Tó mo kí wa káàbọ̀ sórí ìkànnì iSyn TV ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé tẹ́ ẹ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ pé lórí ìkànnì iSyn TV, tẹ́ ẹ bá ti ráwà báyìí, ẹ ti mọ̀ pé gbáǹkọ́gbì náà ni. Ẹ ti gbọ́. Ṣé ẹ gbọ́ nǹkan tó ga ọlọ́pàá sọ àbẹ́ ẹ gbọ́? Ẹ ti gbọ́ báyìí. I hope una don hear wetin the new IGP of police said, Túnjí Dìísù, àbí àṣà ti gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Ìyẹn náà mo ní gbé wá kí n ṣàlàyé àwọn nǹkan kan kó lè yé wa dáadáa, kí n ṣàlàyé ẹ̀ kó lè yé wa dáadáa. Ṣé rí fídíò eléyìí, ṣókí náà là á ṣe é, ṣùgbọ́n àwọn àṣírí pọ̀ nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló dẹ̀ ti ń pè mí tán bí mi léèrè pé àìsìn Sunday Igboho jẹ́jú wa, ó jẹ́jú wa o, ṣó yẹ kó darapọ̀ mọ́ olóṣèlú? Mo ní ẹ wá gbọ́, ẹ wá gbọ́ làbárè o, ẹ wá gbọ́ làbárè, torí wípé ṣé ẹ rí ibi téèyàn ò bá mọ̀ àti nǹkan téèyàn ò bá mọ̀, ó mọ̀ ṣàgbà èèyàn o, ó ṣàgbà èèyàn o. Èmi a sì mọ́ sọ, mo ní lórí ìkànnì iSyn TV, àwọn ògbé fake ń bí, legit ni, authentic ni. Gbogbo nǹkan táwọn ń sọ lórí ìkànnì yìí, confam ni, legit ni, torí pé àwọn ò gbé fake. Torí pé ìdí táwa ṣe ń ṣe ni wípé kí àwọn èèyàn wa kó lè fi wọ́n lọ́kàn balẹ̀, kí àwọn èèyàn wa kí wọ́n lè mọ̀ wípé àá iṣẹ́ ń lọ. Bẹ́ẹ̀ ni, ká lè mọ̀ pé iṣẹ́ ń lọ. Òun náà làwa ṣe máa ń gbé original wá. Ẹ ti mọ̀ wípé gbogbo ìtẹ́ ẹ ti gbọ́ àti tẹ́ ń gbọ́ lọ́wọ́ àti tẹ́ ẹ tún gbọ́ lórí ìkànnì yìí, authentic ni. Bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ wàá ṣe kinní kan fún mi, torí ń tú àwọn àṣírí kan. Àṣírí ọ̀nà kò sì sáṣìírí náà bẹ́ẹ̀ ju wípé ó ti wà already in public domain. Ẹ wà bá ń like fídíò, ẹ bá ń share rẹ̀, ẹ jẹ́ ó dé gbogbo ibi tó bá yẹ kó dé, torí mo ti rá àwọn kan tó ń gbé pò yí ẹnu Sunday Igboho ti join APC, Sunday Igboho. Ẹ wá gbọ́ làbárè, ẹ gbọ́ bó ṣe jẹ́ ẹ̀, ẹ gbọ́ bó ṣe jẹ́ ẹ̀. Mọ̀jàmọ̀sá náà lèyẹn máa kíkanjú, torí gbogbo ẹ̀ pátá lẹ́gbọ́. Kí ló kan Sunday Igboho pẹ̀lú state police? Ẹ gbọ́ dáadáa, gbogbo ẹ̀ pátápátá lẹ́ gbọ́ lónìí, gbogbo ẹ̀ pátápátá ni mo ṣe ní ẹ farabalẹ̀. Àwọn èèyàn nígbònára pọ̀. Ẹlòmíì gan caption ló máa rí, kò ní wo fídíò, ó kàn máa gbọ́ pé kìíní. Ẹ wò ó, ẹ share rẹ̀, ẹ share rẹ̀, ẹ wo fídíò, ẹ wò dé parí. Torí ẹ̀ ni mo ṣe máa ń jẹ́ pé tí ò bá ti ṣe pé a bá ṣe live, tó bá jẹ́ pé fídíò ní ṣókí là á ṣe é, torí a gbọ́dọ̀ go straight to the point. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń pè mí báyìí sìn, à ń gbádùn rẹ̀, à ń gbádùn rẹ̀, mọ̀mọ́ rojọ́ jù mọ́. Ẹ ṣé, ẹ ṣé, ọlọ́ọ̀ba lẹ̀ ń gbádùn. Ẹ jẹ́ sáré wá tẹ̀ sójú ọ̀gá ọlọ́pàá náà lẹ gbọ́. Ẹ sá gbọ́ nǹkan tí bàbá yẹn sọ pé state policing ó ti di dandan, dandan ni o, dandan ni. IGP Disu inaugurate state police implementation committee. Committee yẹn ti wà already báyìí, wọ́n ti wà already, but mo fẹ́ ṣàlàyé àwọn nǹkan kan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ lórí ọ̀rọ̀ state police, torí pé nǹkan téèyàn ò bá ti mọ̀, ó ṣàgbà èèyàn. Mo ní sáré ṣàlàyé ẹ̀. Gbogbo ẹ̀ náà ti wà ní public domain. The acting Inspector General of Police, Tunji Disu, has inaugurated special committee to drive the implementation of state police and craft a new vision for policing in Nigeria. Ẹ gbọ́. The eight-member committee, made up senior officers, was unveiled shortly after Disu assumed office as the 23rd indigenous Inspector General of Police. The move signaled the beginning of concrete step towards decentralized Policing in the country. Disu first official engagement with top official of Nigerian Police Force. Ẹ ti gbọ́ bẹ́yẹn. Now, ẹ ti mọ̀ pé kò sí tí nǹkan bá máa dáa náà kẹ́ ẹ má ra àwọn ọmọ àlè tí ó sọ pé sẹ́ẹ̀ àní kínní àwọn ò fẹ́ sẹ́ẹ̀, àwọn ò fẹ́ kínní yìí nítorí service interest tiwọn. Ẹ máa gbọ́ o. Now, ẹ jẹ́ sáré wá mú, ẹ jẹ́ sáré ka ilé, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan náà ti jáde báyìí tó sọ wípé àwọn ò fẹ́ kí ọ̀rọ̀ state police kó ṣàṣeṣe. Àwọn North náà dẹ̀ ni, torí mo ti sọ wípé wọ́n mọ̀ wípé tí state police tó bá ti ṣẹlẹ̀, àṣírí wọn máa tètè tú, torí wípé ojú akára mọ́ àwọn èèyàn á lè wọ́n á police àdúgbò wọn bó ṣe yẹ kán police ẹ̀. Ṣùgbọ́n ìyẹn ni wò fẹ́ kó ṣẹlẹ̀. Wọ́n mọ̀ pé tó wá pé federal ni, wọ́n lè gbọ́ ọlọ́pàá kan wá láti Sokoto àbí Kaduna tán ní kó wá máa wá sọ̀sùn àbọ̀yọ́. Ẹ mọ̀ gbọ́ nǹkan tí wọ́n sọ, kẹ́ ẹ mọ̀ wò ó. Now, this our House of Assembly now, wọ́n ti work on it. Kí sáré, ẹ jẹ́ sáré analyse it. The National Assembly's approval, a two-third majority vote in both the Senate and the House of Representatives. State ramification, approval by at least 24 out of 36 states of Assembly. The ongoing debate, some lawmakers, including the House of Representatives spokesman, have cautioned that the reform cannot take effect as their former amendments are finalized. Now, ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé yẹn, ẹ máa gbọ́ o. Now, those the Northerners, most of them now, they have now come out again and say they don't want it. Torí wọ́n mọ̀ wípé tí state police bá ti wà, banditry, kidnapping máa reduce. Ibi tá a ti nílò àwọn tiwa lélẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn tí ò yé tẹ́ ẹ sọ pé Ìgbòho join APC, kò yé yín ni. Ibi tí àwọn èèyàn wa ó ti wúlò, ibẹ̀ gan la dé. Gbogbo ẹ̀ mo ní explain dáadáa kó lè yé wa. Ó sì play video tẹ́yìn gan rí, so that ẹ mọ̀ pé lórí ìkànnì, èmi ò like kéèyàn máa sọ̀rọ̀ kó mọ̀ ní evidence. Èmi àmọ́ sọ́mu ní evidence náà wọ̀ta. Èmi ò like kéèyàn sọ̀rọ̀ kó mọ̀ sí evidence. Now, ẹ jẹ́ sáré wá ka àwọn bíi mélòó kan ní North. Alhaji Sale Zaga Sasaga, that's North Central APC, ó sọ nǹkan kan. Ó ní he has urged President Tinubu and the National Assembly to reject state policing, warning it could lead to anarchy. Ṣe gbọ́ lọ́nà wo? We have other countries that are practicing democracy táwọn náà practice, wọ́n dẹ̀ ní state police, wọn ò dẹ̀ ní problem. So why is it that tó bá tún wá jẹ́ Nàìjíríà lè máa ní problem? Kí ló dé tá a lè mú àwọn nǹkan tí ó máa mú problem yẹn wá, ká mú kúrò, ká má bàa níṣòro, kí life and property kó lè wà secured? Number two, Anthony Sani, that's former Secretary General, Arewa Consultative Forum. He argued that state police may not be the magic wand to solve insecurity and could be subject to the same abuses seen with state electoral commission. Ṣe gbọ́n nǹkan tó náà sọ? Àwọn ìwé náà nọ́mbà electoral commission jẹ́. Wọ́n gbọ́. Ẹ jẹ́ sáré mú kàn sí kí n tó wá lọ, kí n tó play video, àwọn fídíò kan tó fẹ́ play fún wa. Ahmadu Fintiri, governor of Adamawa, he has expressed a total rejection of the establishment of state policing, citing economic challenges. Ṣe gbọ́ bẹ́yẹn? He now said that states unable to pay civil servants and the fear that governor will use it to witch hunt. Ṣe gbọ́ àwọn excuses ti ranu, excuses tó mọ́, tó make sense? Ètò ààbò là ń sọ, tó yẹ pé nǹkan kan tó yẹ kí orílẹ̀-èdè tí ò bá ti mú ètò ààbò lọ́kùnkúndùn, irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ ò lè progress. So kò yẹ kó anything tí a bá ti pè ní security, kò yẹ kí èèyàn tún máa rò wò, because secure life and property ni. Ẹ wo àwọn gómìnà tó ń pariwo pé ẹbí làwọn ti fẹ́ rówó. Ọ̀pọ̀lọpọ̀ wọn, gómìnà míì ní security details ṣe gómìnà míì ó tó 50, ẹlòmíì 100. But to secure the people now, if there is community policing, there is state policing, Kò sí pé àwọn kan ń bọ̀ láti ibì kan náà. Gbogbo àwọn tó bá fẹ́ wá, kálukú aráyè ojú ojú kára mọ́ ọmọ àdúgbò náà ní gbogbo wa. And another thing ni pé ó tún create employment, because ó máa create iṣẹ́ fáwọn èèyàn. Ó máa create iṣẹ́ because environment will be secured, people will be able to do their business normally. Then secondly, àwọn tó wish àti join yẹn náà, àwọn wà lọ́ndà gọ́ọ̀mẹ̀ntì. Gọ́ọ̀mẹ̀ntì wọn máa san salary fún wọn, àwọn náà máa ṣiṣẹ́ wọn tọkàntọkàn. Kálukú á máa iṣẹ́ yẹn á máa lọ déédéé bó ṣe yẹ kó lọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń béèrè pé ṣé yẹ kí Sunday Igboho lọ já yín kìíní, ibi tí olóyè ó ti wúlò gan ládé yìí. Èmi kọ́ máa sọ, ṣùgbọ́n ẹ fetí ara yín gbọ́, ẹ gbọ́ gbọ́. The only thing tó kàn máa ń dùn mí nípa ẹ̀yin ò kí ń share fídíò yìí. Ẹ máa share rẹ̀, share this video. Ẹ mọ̀ kàn just ẹlòmíì caption image lẹlòmíì máa rí, wọn ò ní go details. Ẹ bá ń share fídíò, ẹ bá ń like, ẹ bá ń subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé. Ẹ já gbọ́ nǹkan tó léyè ọmọ Adéyẹmọ sọ lórí ọ̀rọ̀ tó tá à ń sọ̀rọ̀ lé lọ́wọ́lọ́wọ́ ẹ̀ náà ni. Ẹ já gbọ́ ẹnu oníkànnà láti gbọ́ pọ̀n wọn. Ẹ bá ń like fídíò, ẹ bá ń share, ẹ bá ń subscribe sórí ìkànnì yìí. Àìsìn lélẹ́yìí, torí wípé Àìsìn TV yín náà lélẹ́yìí. Ẹ bá ń like, ẹ bá ń share, ẹ bá ń subscribe. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.
Mo sọ fún president wa pé láti ṣe ara wa lọ́kàn, iṣẹ́ tí bẹ́ẹ̀ iṣẹ́ Yorùbá ní pé ní kò lè dáṣe gbogbo alágbọ́dọ̀ jọ fọwọ́sowọ́pọ̀ láti ṣe. Kò sí pé èmi ní bàbá mi ní kíníkan náà gbogbo wa ó pé ó bẹ̀ kọ́ omi ọ̀gbọ́dọ̀ tí ẹ̀yin wọ ìpín wa lẹ́nu ilẹ̀ bí yọ̀ wá. Ẹ ká ṣe ara lọ́kàn, dúpẹ́ fọlọ́run, ká lè dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu tó jẹ́ ká tún ojú tó jọ ríra pé bàbá yẹn lọ́lọ́run ló láti fi mi gbogbo nǹkan tá a dẹ̀ ń fẹ́ tó mọ pọ̀sẹ̀ tàbí jáde náà ni àti lọ sọ fún wọn ìpàṣẹ pé wọ́n dẹ̀ rẹ́dí àti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Gbogbo àwọn Fúlàní tó ń wá láti another country, tó ń wá láti Mali, nǹkan tó ń wọ̀lú wa, tó ń ṣe Japan, àwọn máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, àwọn security wọn láti front gbogbo ọ̀dà olóògùn ọlọ́pàá tó bá fi bí 2 sí 3 weeks àjọmọ̀ rẹ̀ ìrìnàjò tó yẹ kí ẹ ṣe pé ẹnìkan mọ̀ náwó àpárẹ̀ ìjọba ló máa tì wá lẹ́yìn. Bá Tinubu ready àti tì wá lẹ́yìn, kò ní sí ìyọnu rárá. Wọ́n tì wá lẹ́yìn pẹ̀lú gbogbo nǹkan láti dáàbò bo àwọn family wa. Àwọn ní ká ṣe ara lọ́kùn ká máa dalẹ̀ ara wa lórúkọ Ọlọ́run. Tí wọ́n bá fi 3 weeks, president ló pẹ̀lú everybody ètò àdẹ̀ pín lára wa ní ìsìn fún wa lẹ́yìn 50,000.
Great great cover.
Wọ́n fún wa ní 50,000 táwọn monitor àwọn àgbélé mọ́ra ìlọ sóko àwọn lọ tó gbogbo ọ̀nà wa táwọn Fúlàní dáná tó ń ti jàmbá wọn yẹn. So ìjọba máa sọ̀rọ̀ sọ̀rọ̀ pẹ̀lú wa láti guide gbogbo títì àárẹ̀. Wọ́n fún wa ní mọ́tò, fún wa ní báyìí. Wọ́n tó bá jẹ́ express ọ̀nà Èkó, ọ̀nà Èkìtì kankan, wọ́n fún wa ní mọ́tò táwọn pàtó gbogbo ní oko, wọ́n fún wa lọ́kadà tí a mọ̀ monitor àwọn àgbẹ̀ aláàfíà olúwa lórí ní sí ọ̀nà rárá pẹ̀lú ògbó Ọlọ́run. So ká dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá wa, àwọn bàbá wa, gbogbo náà ṣiṣẹ́ pátápátá.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.